Happy birthday to you, Ajésùnmọ́ Àkànó ọmọọba Adétúnjì. Ọlọ́jọ́ ìbí òye, ọmọọba Adétúnjì, kó dàgbà kó dógbó, kó fèrègì jòbí, kó fọwọ́ pa òun.
It's Cool Boy on the beat.
Ọmọ lọ́jọ́ ìbí òye, ọmọ lọ́jọ́ ìbí òye, kó dàgbà kó dógbó, kó fèrègì jòbí, kó fọwọ́ pa òun. Happy birthday to you, ọmọ lọ́jọ́ ìbí Abdulrasheed ọmọọba Adétúnjì. Ó ti sọdún yìí náà, kórìjó pẹ́ láyé. Ó mọ̀ sí apá ó sì mọ̀ọ́ká, Elédùà ò ní jórí rẹ̀ ó burú. Ǹlẹ́ o, ọmọ gba abẹ́rẹ́ tí kò tó kó, ọmọ gba àràwọ̀ kò tó sùn o. Ọ̀kan ṣoṣo òṣùpá ojúgba fìtílà lọ. Ajésùngbà kan ó, ọmọọba Adétúnjì, ebi péjò àwọn yán àtejò àtàwọn ẹran jíjẹ ni. Ọmọ alùsẹ̀kẹrẹ mọ́mọ́lù ti ṣẹ, ọmọ olóyè Ajíbọ́kẹ́, ọmọ obìnrin dákọ̀jọkọ̀jọ bí ọmọ ìgbín. Ó ti sọdún èyí náà, kò gbó kò tọ́. Ńlẹ́ o, ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, ọmọ ajẹgbíjẹ karahun, ọmọ àfẹ karahun fórí mu. Ìbàdàn ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá ológbòdò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ìbàdàn ní bá ní sọ̀yà ìmúnilọ sójú ogun ìjà gbòòrò làrùn Ìbàdàn. Bẹ́yìn lọmọ òkè kan òkè kan, ọmọ òkè kan òkè kan tí ń bẹ ní pẹ̀kun òpópólé. Ẹ̀yìn lọmọ arégún sí mọ délé ọkọ. Ògbín ní ará odò gbólúkẹ́ sọ́bóyọ̀ké ní ọmọ àríkéyàn gbọ́ngàn. Òjò láró mi wẹ́ nílé arólú. Oní mi òjò, ọmọ arólówó, ọ̀la mi òjò. Mo yá dọ́gbọ́yọ̀ké, èjì dá ò bá tètè dá ò jẹ́ rágọ̀ mi gbóróde. Òjò jẹ́ kí rágọ̀ mi rèjò mọ́, ọmọ kémi ò jọ tọ́ya, ẹ mọ́ ṣe gbé mi fọyà. Gbọ̀ǹkàngbọ̀n kẹ́yìn mi ò jọ tó ṣá, ẹ mọ́ ṣe gbé mi fò ṣàláwẹ̀. Eégún di mẹ́fà ló gbìn lé, èsè tóbìnrin ò máa wo. Pàràkà di mẹ́fà nígbàlẹ̀, èsè tóbìnrin ò máa wo. Ẹ̀kú di mẹ́fà mọ́dògbò, wàṣọ ègúngún ó ti lù ká mi lára bí àjèrè. Ó ti sọdún èyí náà, kò gbó kò tọ́. Ọmọ lọ́jọ́ ìbí kò dàgbà kò dògbò. Àpé mbàdélé arólò, mbàdélé arólò. Òjò ló kọ́ tí ó dá o, mbàdélé arólù.